Bá gbó ẹgbẹ́ rẹ̀ àgbà ẹgbà bá mi gba gbogbo àìsíkì tí ń bẹ lára rẹ̀, torí owó lówó léegun ná, aṣọ aláṣọ lọ̀gá ń dàbúrà, ó dùn ní tìkùtì, orí agídí tí bá mi ti gbogbo orí tí ń bẹ lára rẹ̀ jáde.
Àṣejẹ tó ń jẹ yìí, àṣejẹ òmà àtọlẹ̀dọ́lẹ̀ ìran wa ni.
Màá gbà yín nímọ̀ràn pé JAMB tẹ́ fẹ́ lọ ṣe lọ́la yẹn, kẹ́ má lọ ṣe. Ọlọ́run ní jẹ́ ká rógun ikú.
Èmi mà ní mo wọ bàtà, èmi mo wọ ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀.
I'm a bona fide debtor. Mo fi ọwọ́ mi sọ̀yà wípé onígbèsè ni mí. To God be the glory. Ẹ̀mí tó bá jẹ gbèsè báyìí, òun ló máa san.
Tẹ́ ń sọ yìí ń dẹ́rù bà mí.
Èyí tí ìwọ náà fi ṣeré ìlágbára. Ah, wo bí kí ni aago sọ lọ́wọ́ rẹ̀ ń bẹ̀ ọ̀nà?
1:30 làwọn báyìí.
Tó dé bá fún pé aago 2 ti fẹ́ lù. Mo fi dá olójú tí ó bẹ̀rù ta aago 3 ó yà wẹ̀rẹ̀.
Àbúrò yẹn lẹ́jà tó bá lọ sí JAMB yóò pò lẹ́sẹ̀.
Lẹ́yìn tó ṣù ẹ gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ ọ̀kadà lọ́la.
Tó bá ṣe, kí ló máa ṣẹlẹ̀?
Abẹ́ tó mú fẹ́lẹ́ lọ́rọ̀ ilé ayé tó ní gbàjámọ̀ kan ò lè mú gẹrí. Ṣé wá rí ilé ayé ta wà yìí, òun lèèyàn ti máa máa ṣe bí fúnyàn tó jẹ́ máa dàbí re lójú ẹni.
Àníkẹ́ ẹ̀ lajú àfọ́jú sáà níkẹ́ ẹ̀ jókòó dìde ni.
Ṣé fi ṣá máa ń lọmọ ike òun ní igi?
Láìsí ìgbà ọpẹ ò sì ṣẹ́gun.
Ṣé ẹ kò wà nínú àwọn tó máa ṣàbíamọ́? Wọ́n mọ́ mi fún kí n tẹ̀ lọ́dà.
Wípé ọkùnrin kọ́kọ́ ń ṣíyàn láṣọ wò pa á. Oyún virginity mi ò ló di ọmọ ẹ̀. Mo parí JSS 3 náà lọ́dún náà lọ́hùn ni.
Àbí bí ọdún mélòó kan sẹ́yìn, oúnjẹ wo lẹ jẹ tí ò kì í sun? Ẹ̀yin méjèèjì ni mò ń bá wí o. Bí ìgbà pé kéèyàn kàn jẹ àṣejẹ, àṣejẹ.
Tẹ bá lọ bá pásítọ̀, àlá tẹ lámọ́jú èní ó máa ṣẹ.